Níbo lẹ ti mi ò gbọ́ rí ní gbogbo àgbáyé pé church tàbí ìránṣẹ́ Ọlọ́run sọ pé òun lọ sí strike. Kò jẹ́ dandan, kò jẹ́ dandan kéèyàn kan ṣe rí kí n tó ṣe é. Èèyàn kan náà ló máa kọ́kọ́ ṣe nǹkan. Then yeah, how do you make history if you are not ready to try something new? Ó wà nílùú yìí nígbà tí èèyàn kan jó fún iye wákàtí kan torúkọ ẹ̀ wọ Guinness Book of Record. Oríṣiríṣi record orúkọ ló ti wọnú Guinness Book of Record. Láìpẹ́ yìí, èèyàn kan dáná fún iye wákàtí kan, orúkọ ẹ̀ wọ Guinness Book of Record. Ẹ jẹ́ kó wà lákọọ́lẹ̀ wípé èmi Apostle Dansaki, bí ìpè mi ti tóbi, bí ìpè mi ṣe sanra tó, èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ strike, tó ti ilé ìjọsìn tó strike.
Ó dáa daddy, kí ni ìdí ẹ̀ gan-an tẹ́ fi lè fẹ́ daṣẹ́lẹ̀? Kí ló fà á?
Ṣe bí nǹkan tó yẹ kó kọ́kọ́ béèrè ni, èyí tó yẹ kó fi síwájú ló fi kẹ́yìn. Ó dá wa gbọ́, fuel subsidy removal ló fa gbogbo ẹ̀. Ìwọ náà wò, ìgbà tí ìjọba yọ owó ìrànwọ́ epo kúrò, owó epo ó fò, ó lọ òkè, owó mọ́tò ó fò, ó lọ òkè. Thank God ìwọ wà ní ushering department. Ó yẹ kó mọ̀ kí wọ́n tó ṣe kinní yẹn, service èrò ò bá ti pọ̀ ní ọjọ́ Sunday, a máa rí 3,000 members. Now, láti ìgbà tí wọ́n ti yọ subsidy, ìwọ náà mọ̀ service àrérò tó pọ̀ jù láàrin 600 members. Iye epo tá à ń lò tẹ́lẹ̀ la dẹ̀ ṣe ń lò. Iye tá à ń ná fún maintenance tẹ́lẹ̀ la ṣe ń ná. Gbogbo owó tá à ń ná, in fact, ó ń lọ òkè, ó ń lọ òkè sí nítorí everything náà ti lọ òkè. So bó ṣe lọ òkè yẹn, ó yẹ kó mọ̀ pé owó rẹ, owó gbá, owó ọpẹ́, ó yẹ kó lọ òkè tẹ̀lé, ṣùgbọ́n ìyẹn ń lọlẹ̀ ní torí iye members tó ń wá ò pọ̀ tó iye àwọn tó wá. Àwọn tó ń wá gan ti subsidize owó mọ́tò nínú owó rẹ̀, so owó ọrẹ yẹn náà kò pé mọ́. Èmi wá dé church, èmi ń sọ fún àwọn ushers pé ẹ jẹ́ ká ration epo dání, ẹ má tàn jẹ́, ẹ má tàn jẹ́. Ohun tí ẹ máa ṣe ni pé tí n bá ti fẹ́ gun orí àga ìwàásù ní kẹ́ tó tàn jẹ́. Àwọn akọrin ń gbómi lẹ́nu, èyí ẹni àmì òróró Ọlọ́run. Bí ìpè mi ṣe sanra tó, àwọn akọrin láyà wọn challenge mi. Wọ́n nínú orin làwọn èèyàn fẹ́ gbọ́. Orin ni kí n jẹ́ ká tàn jẹ́ ní kí wọ́n fi kọ́. Who are they? Yẹn ló mú mi bínú. Mo lé gbogbo wọn. Àtakọrin àti member gbogbo yẹn máa lọ ní.
Ó dá àwọn ọmọ ọ̀jọ́ tẹ́ fẹ́ dá lẹ̀. Ìgbà tẹ́ ẹ bá sọ pé ẹ call off strike, ṣé ẹ rò pé wọ́n máa dúró dè yín? Gbogbo wọn ò tí ní lọ church ní, ṣé fẹ́ lọ pè wọ́n bẹ̀ ni?
Gbogbo wọn, gbogbo ṣọ́ọ̀ṣì kí ṣọ́ọ̀ṣì tí wọ́n bá wọ̀, máa wá wọn débẹ̀. Tálàgbà ibẹ̀ ò bá yọ̀ǹda wọn, máa dáná sun gbogbo ṣọ́ọ̀ṣì tí wọ́n bá wọ̀ ni. Ọmọ ìjọ tèmi á wá lọ ṣọ́ọ̀ṣì ibòmíì. Bí wọ́n strike fọ́dún 10, wọn tó bẹ́ẹ̀. Tí n bá tútù ókùn, wọn gbọ́dọ̀ padà wá ní.
Daddy, phone yín ring, sir. Phone.
Mi ò ráyè, mi ò gbé kọ̀ọ̀kan kí anybody má yọ mí lẹ́nu. Wọ́n fẹ́ pè mí, wọ́n fẹ́ bẹ̀ mí nìyẹn o.
Ẹ jẹ́ ń gbé. Hello, sir. Oh, Mr. Stephen. Good morning, sir. Very well, thank you, sir. Oh, you are in the church. Oh, sorry. Daddy is out of the country and won't be back for the next one year. All right, sir. Okay, sir.
Ah! Samuel, irọ́ ló pa tó dùn báyìí. Ah! Ṣé o mọ̀ pé gbogbo àìṣòdodo pátá ẹ̀ṣẹ̀ ni?
Ẹ sọ pé ẹ ti daṣẹ́lẹ̀ náà.
Ṣé bí báyìí wá ni? Ṣé báyìí wá ni? Mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ. Physical church nìkan ni mo ti dáṣẹ́lẹ̀ o.